Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bí ojú ọjọ́ bá ṣe rí ní gbogbo àyè àti àsìkò tí ẹ bá tún wọn fọ́nrán eléyìí tí mò ń jù síta yìí. Mo ń fàsìkò yìí kẹ́dùn pẹ̀lú ìdílé bàbá wa Alhaj Almarhum Alwaiz Alalami Alhaj Muhyiddin Ajani Bello, tí bàbá náà ṣíwọ́ iṣẹ́ ní kópẹ́kópẹ́. Ọlọ́run kó má ṣàbà wá ṣekú nísinmi fún wọn, kọlọ́n kó ṣe wọ́n lọ́mọ lẹ́yìn ànábì Muhammad, kọlọ́n kó yááfì wọn. Iwájú tí wọ́n dojú kọ, Ọlọ́run jẹ́ ó dáa, ẹ̀yìn tán fílẹ̀, Ọlọ́run kó má jẹ́ ó dàrú láéláé. Mo wá fi àfa wa Alhaji Abdulbasit Àpọ́nlé Ànábì, mo fi kí gbogbo àwọn ọmọ tó kù pátá pé ẹ kú ara fẹ́ra kù. Tí àgbàlagbà bá kú nínú ilé báyìí, n tó máa ń ba kálukú nínú jẹ́ náà kò ju pé odidi library kan ló jóná kanlẹ̀ yẹn. So ẹni tó bá wá mọyì ìmọ̀, tó mọ rírì ìtàn, tó mọ rírì ọjọ́ orí, a máa wá banújẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ah, kí la fẹ́ fi dí àyè tó sílẹ̀ yìí? Ọlọ́run kí ó má ṣàìrọ̀ yín lójú. Ọlọ́run kò rọ̀ yín lójú. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí oore ńláńlá lẹ́yìn ìgbà tí bàbá kú tán, Ọlọ́run kó má ṣàì ṣe kárí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Mi ìwà fẹ́ jẹ́ kẹ́ ẹ fọkàn sí oríṣiríṣi àwọn ẹ̀ta wàràwàrà tó ń ta lẹ́yìn ìgbà tí bàbá kú tán lábẹ́ à ń ṣe wáàsí tí àwọn èèyàn ń àtàkì yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹlòmíì nínú ìwé Yorùbá wọn ní ẹni tó ń kọrin tí ò dùn ṣe bó ń fetí ara ẹ̀ gbọ́. Ó lè má mọ̀, ó possible kó má mọ̀. That is why tí a ṣe gbọ́dọ̀ wá èèyàn tí ẹni tó ń kọ irú orin bẹ́ẹ̀ àbẹ́ni tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ká wá ẹni tó nífẹ̀ẹ́ sí, ẹni tó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu, ká wá ra pé à èyí tó ń kọ yìí kò, torí pé ó ṣeé ṣe kó má mọ̀ nípa èyí tó ń kọ nínú orin yẹn kò dùn. Nínú àwọn èèyàn tí ẹ̀rù máa wá ń bà mí láti bá sọ̀rọ̀ jù láyé, òun náà ni àwọn àfáà wa. Torí wọ́n máa ń sọ̀rọ̀ ni, àwọn kì í gba ọ̀rọ̀. Tẹ́ bá ń bá púpọ̀ nínú àwọn àfáà sọ̀rọ̀ nísìn, tó bá dákẹ́ tó bá ń wò yín, ó kàn ń gbọ́ yín ni. Bẹ́ẹ̀ ṣe ń lanu sókè tẹ́ ń pàdé, kò gbọ́ yín ní àgbọ́wọ̀, kò gbọ́ yín ní àgbọ́yé, torí èsì tó fẹ́ fún yín padà òun ló ń ṣiṣẹ́ lé lórí. Kò gbọ́ yín nígbọ́ pé ah, mo dẹ̀ wá rí ntẹ́ni yìí, làákàyè wà ń bẹ̀, ò ń ṣe bẹ́ẹ̀. Ìmọ̀ dẹ̀ sọnù, kò síbi tí yẹn ò ti lè rí ìmọ̀ mú. Nínú tèmi dẹ̀ gbọ́yé náà ni pé tó bá jẹ́ oníwàásí àbí o jẹ́ ní tó bá ń sọ̀rọ̀ Ọlọ́run, tiẹ̀ náà ni pé kò sọ, ò ní kápá kẹ́ni tó sọ fún kó gbà á, kó gbọ́ yé. Má wàá bínú. Kódà ẹnìkan dìde lọ bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ń sọ fún Ànábì pé Ànábì jọ, ṣe wáàsí mi, ṣe wáàsí fún mi, àwòsí ní ya Rasulallah. Nǹkan méjì tánàbí sọ fún ọ sí ju pé la taghdab, má máa bínú, má máa bínú, fàárọ̀ dáadáa mi rárá, la taghdab, ní tánàbí ń sọ fún náà nìyẹn. Ẹ wá wò nísìn, ẹ̀yin àfa wa, púpọ̀ nù yín lẹ ti fẹ́ kó síbi sharru nasi tánàbí wí, man akrama unnasu ittiqa sharrihi. Wàláì sọ̀bìlà yàsìn, a máa ń ní àwọn ọ̀rọ̀ tá a fẹ́ bá yín sọ, ṣùgbọ́n ara wa máa ń já pẹ̀lú aburú kí lẹ lè ṣe fún wa, irú èsì wo lẹ lè fọ̀, irú báwo lẹ lè fojú wa gbolẹ̀ àti àwọn tí wọ́n ń tẹ̀lé yín. Irú aburú wo? Àbẹ̀rù yín torí tọ́lọ́run tànábì, wàláì àbẹ̀rù yín torí tọ́lọ́run tànábì, à ń bẹ̀rù yín nítorí aburú tẹ́ lè ṣe fún wa ni. Mọ́ gbogbo bá tòun kó jẹ́ náà, àwa náà máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, a máa sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa tí wọ́n fa ilẹ̀, wàláì èèyàn dáadáa ni wọ́n. Kódà kò sí ẹni tí ẹnu ẹ̀ gbà wípé ibi báyìí ni wọ́n ń lọ. Bákan náà kò sẹ́ni tẹ́nu ẹ̀ gbà láti pẹ́ nìkan lọ́ máa lè, bíi directly or indirectly. Kàn fi ẹ́ sípò àbí kò wà nípò kan àbí kò jẹ́ ọlọ́lá àbí kò jẹ́ àfà, anything tó bá wùn kó jẹ́, kò fún ẹ ní audacity láti pe anybody lọ́ máa lè, directly or indirectly. Èyí tó máa wá ń dùn mí jù again náà ni pé ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà àfà, ẹ̀ ń rí gbogbo sọkúsọ, Tí àwọn èèyàn ń sọ látìgbà tí bàbá yìí ti kú yìí, ẹ̀ẹ́dẹ̀ dá wọn lákẹ́. Kódà béèyàn ò bá láláṣẹ fi sùn náà, tá a bá mọ̀ pé alágbájá báyìí kì í gbọ́, kì í gbà, ẹnìkankan ò lè bá a sọ̀rọ̀, ẹ ṣe sọ. Ẹ má jẹ́ kó dìgbà tíjà yẹn bá wá rán tó, tíjà yẹn bá kẹjú, tó wá di pé à ń gbéra ẹni lọ sí iwájú lọ́ọ̀yà àbí ṣe iwájú adájọ́. Ìgbà yẹn lẹ́sẹ̀ wá dìde wípé ẹ ní sùúrù, ẹ má jẹ́ ó di wàhálà, ẹ má jẹ́ ó jíjà. Bí ìgbà pé bí wọ́n ṣe ń sọ sí bí pé ó ń dùn mọ́ yín, pé máa ń rí lójú àwa kan nìyẹn. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dìde sí i, kó má dàbí pé kọ̀dísáàbà alùdùsórí bílí ojúrì báwọn ará jọ̀wọ́n àná, wọ́n ti kó gbogbo ń ta rò pé oore, gbogbo ń ta rò pé ẹ̀san dáadáa, wọ́n ti kó lọ tán, pé kò sí nǹkan kan lẹ̀ mọ́. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo ní doctorate, mo ní PhD, mo ní kinní kan, mo ní gbà. Ẹ má jẹ́ kó máa gùn yín mọ́. Ó ti ń gun ọ̀pọ̀lọpọ̀ àfáàjù lẹ́ni. I'm a doctor, I went to the university. Ó ti wá di logo. Anybody tó bá ti sọ̀rọ̀, olódo, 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 olódo lẹ́ ń pè gbogbo àwọn èèyàn, which is not supposed to be. Ẹni mọ̀ lóòótọ́, wa fawqa kulli zi ilmin alim. Ibi tí wọ́n nímọ̀ dé yẹn, àwọn kan ní jù ẹ lọ. Yes, nínú nǹkan tọ́lọ́run dẹ̀ fi ròyìn ṣètọ́n náà, ìmọ̀ ni wájú orí ẹ̀. Àkọ́kọ́ ẹni tó kọ́ gba doctorate láyé, àwọn tó fún wọn ní doctorate yá, àwọn tó fún wọn ní doctorate. Go and do your research. Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ gba, àwọn tó fún wọn ní ambos boys is just a paper. Má jẹ́ kó kó sí ẹ lórí. Calm down, calm down. Gbogbo ipò tó bá wùn tóun kò lè wà.
Èèyàn kì í mọ̀.